Láyé Olúgbọ́n, adábòrùn méje a ò máa fìwé lórin. Láyé Àrẹ̀sà, adábòrùn mẹ́fà a ò máa fìwé lórin. Láyé Móà, adábòrùn àràrán ara sányán bàbá aṣọ àfọ̀lẹ ló lè pé ilẹ̀ yìí ogun àfọ̀lẹ. Bá a bá dájọ́ ọjọ́ á pé, bá a bá dágbà ìgbà kò, ọjọ́ ló ń pẹ́, ìpàdé ò kì í jìnnà rárá. Adelé Yorùbá dé, wọ́n fẹ́ gbòde. Adelé dé, wọ́n fẹ́ gbàgbára lọ́wọ́ aninilára. Ìgbín tẹnumọ́gi ògùn Móà Mọ́remí Àjàṣorò ilẹ̀ Yorùbá, ẹni orí dá tó sì ṣe lóore, ẹni orí ṣe lóore tó ń ṣe gbogbo aráyé lóore. Gbádéwọ̀lú àwa Yorùbá, ìlú Fẹ́mi lóyè ọmọ aládé gbogbo. Aya Abíọ́lá ló dá sányán fọ́mọ Yorùbá tòun ti pèlé, ó wọṣọ àlàárì fún gbogbo ọmọ aládé, ọmọ aládé wá ń fadé rira. Taníjọ́ ni apẹ̀rí wájú ọdẹ apèèyàn, taníjọ́ máa fògànà níwájú ọmọ àfòrùlé, taníjọ́ lóbìnrin níwájú olólàjù ọba ẹranko, taníjọ́ máa kú wárápá níwájú ọmọ akúyányán, taníjọ́ máa kúyán níwájú ọmọ akúkúrúgbódó, ọ̀rọ̀ kó gbénú akọrin fọhùn bí èèyàn. Ìtàkùn tó ní kéré mọ́ gòkè àlọ́, tòun tẹ ní òjò gòkè ọ̀hún, àṣírí ìkookò ìran ajá kọ́ ní tu. Kò sẹ́ni tó lè dènà dè wá nílẹ̀ yìí kọ́ nílẹ̀ bòmíì ni. Taníjẹ́ fatagúngún fímú, taníjẹ́ fatagúngún fi tìró. Ṣàpátágbàrà làgbà sítọ́, kò sí kú tí ó pagbà tá à ní bá polo orí ẹ̀ níbẹ̀ láéláé. Adelé ti dé, wọ́n fẹ́ gbòde, kéku ilé ó gbọ́ kó sọ fún toko, kádàn ó gbọ́ kóró fóbẹ̀. Ọlọ́pọlọ pípé làwọn adelé tó fẹ́ gúnlẹ̀ sílẹ̀ Yorùbá, onílàákàyè ènìyàn ní gbogbo wọn. Wọ́n mọ ohun tó tọ́, wọ́n mọ ohun tó yẹ, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Wọ́n yàtọ̀ sáwọn akúdunú ẹ̀dá tí wọ́n kọjú sí bí ayé kọ̀yìn sí, àwọn ọlọ́pọlọ dúdú, ọlọ́pọlọ kú tàìtàì, tọpọlọ wọn kú tó sojúdé tó sì tún lérùpẹ̀. Àwọn àpá mùsùà, akótilétà ẹ̀dá, abániwọ́ràn bá òrí dá, akóbáni ìyàwó ọ̀dọ́gọ́ tí wọ́n ń wéwúrẹ́ tó ní kí wọ́n jẹ́ kọ́kọ́ òun ó tàjòbọ̀. Ẹ jẹ́ ká túyáyá ká túyàyà, kákàdélé káàbọ̀ sílẹ̀ Yorùbá. Òmìnira Yorùbá, òmìnira gbogbo adúláwọ̀ ni. Kọ́mọ ẹlẹ́ran wa ó yé jẹgun, kọ́mọ aláṣọ wa ó yé wàkísà. Ẹni tó bá ní kádìlé mọ́bọ̀ ni wọn ò ní dé bá. Ẹni tó bá ní kádìlé mọ́bọ̀ ni yóò gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ẹbọ ní pẹlẹ́bọ, àṣàsí ní palásàsí dànù. Ẹni ní kí mú àmọ́bọ̀ ni ò ní dé bá. Àwọn ara wọn kàṣà ìfúnra wọn lóògùn jẹ, àwọn ara wọn kàṣà ìrọ́ra wọn dà sí kòtò. Tí wọ́n bá ní ta ló ràrò pọ̀ yìí, èmi lọmọ olódìbò ní Kàrẹ́ Àkókó, ọmọ àṣàkókò rìwòrìwò, èmi lọmọ òkè tó ṣe bẹ́ẹ̀ síbẹ̀. A kì í nílé baba ká má mà ní tìyà. Èmi lọmọ olówó òdùrú ń bí ọmọ ẹ̀ṣọ́ pọ̀ jomi dán, ọmọ lábẹ́rẹ́jọ, ọmọ olówó àjífìlùpè. A ò máa fìwé lórin láyé Àrẹ̀sà, oorun mẹ́fà a ò máa fìwé lórin láyé Móà, adábòrùn aràrán ara sọ́yọ́ bàbá aṣọ àfọ̀lẹ ló lè pé ilẹ̀ yìí ò dùn àfọ̀lẹ.